Ọ̀rẹ́ dà kó mọ́ fi ṣèbínú torí ẹni abínibí ń dani lójú ẹni. Àlàmú àti Súnkànmí jẹ́ ọmọ ọbàkan. Àlàmú làgbà, Súnkànmí sì jẹ́ àbúrò rẹ̀. Ìgbà tí Súnkànmí wà ní ọmọ ọdún 5 níyà rẹ̀ jáde láyé látàrí àìsàn ráńpẹ́ kan tó ṣe é. Àtìgbà náà sì ni Àṣàbí tí í ṣe ìyá Àlàmú ti ń ṣe ìyá fún un. Bó tilẹ̀ jẹ́ pé Àlàmú jẹ́ ẹ̀gbọ́n, ó lẹ́jú sóòdì lọ, Súnkànmí nìkan ni máa ń tẹ̀lé bàbá wọn roko. Súnkànmí jẹ́ akíkanjú ọmọ, kì í sì rojú rárá. Yàtọ̀ sí pé Súnkànmí máa ń ran bàbá wọn lọ́wọ́ lóko, ó tún jẹ́ ọdẹ apẹran. Lẹ́yìn tó bá ti toko dé pẹ̀lú bàbá rẹ̀ tóòrùn bá wọ̀, yóò mọ gbáradì àti lọ rèé pẹran bójú bá dí. Tó bá pẹran dé, yóò fún Àṣàbí nínú rẹ̀ láti fi sebẹ̀. Èyí tó bá sì kù ni yóò tà, yóò sì pín owó rẹ̀ fún bàbá rẹ̀ àti Àṣàbí láti fi ràn wọ́n lọ́wọ́. Ìgbà míì ẹ̀wẹ̀, bó bá rẹ̀ bọ̀ lóko, bó bá lóun fẹ́ rẹjú díẹ̀, Àṣàbí ò ní jẹ́ ó gbádùn pé kò sẹ́ran mọ́ nínú ìsásùn ọbẹ̀ pé kó gboko ọdẹ lọ. Ìyẹn ò sì jẹ́ yí lóun padà. Àlàmú ẹ̀wẹ̀ jẹ́ oníṣòwò aṣọ òkè. Ẹ̀ẹ̀kan láàrin ọjọ́ 15 lọ́jọ́ ọjà ló sì mọ́ lọ taṣọ rẹ̀. Àwọn ọjọ́ tó kù ló fi mọ́ ń jayé ká láàrin ibà. Òdú ni Àlàmú, kì í sì ṣàìmọ̀ fólóko gbogbo omidan ìlú nítorí gbogbo wọn ló ti fẹ́ẹ̀ fọwọ́ bà tán lọ́kọ̀ọ̀kan. Ní ọjọ́ kan, níbi tí Súnkànmí ti lọ ta ẹran lọ́jà Ojútòwó tí ń bẹ nílùú òdìkejì ló ti pàdé Mọ́rẹ́nikẹ́ tí àwọn méjèèjì sì jọ ń ṣe wọléwọ̀de. Lẹ́yìn òṣùpá 2 tí wọ́n ti ń rí ara wọn ní Súnkànmí mú Mọ́rẹ́nikẹ́ wá sílùú wọn láti wáá fi han àwọn òbí rẹ̀. Nígbà tí Àlàmú rí Mọ́rẹ́nikẹ́, ó wọ̀ ọ́ lójú, ó sì bẹ̀rẹ̀ sí ní fojú àtàrà bá a sọ̀rọ̀ pé kó ṣe tòun.
Àlàmú wí fún un pé òun yóò tọ́jú rẹ̀ ju bí Súnkànmí ó ti ṣe lọ.
Nítorí pé òun làrólé bàbá wọn. Nígbà tí bàbá wọn bá sì papòdà, òun ni yóò jogún gbogbo oko rẹ̀. Àmọ́ ní ti Súnkànmí, ọmọ àlè lásán ni, kò sì ní nípìn nínú ogún náà. Gbogbo ọ̀nà ni Àlàmú gbà láti jẹ́ kí Mọ́rẹ́nikẹ́ ṣe tòun, àmọ́ pàbó ló já sí. Èsì Mọ́rẹ́nikẹ́ ní gbogbo ìgbà sì ni pé bí a bá ní kóhun tó wuni ó bóde, tóhun tó dá wa ń gapá pé òun ni, bó bá dáa bí ò bá wuni ńkọ́. Ó ní ikú nìkan ló lè gbaṣọ lọ́rùn àti Súnkànmí. Inú bí Àlàmú gidigidi nítorí èyí, nítorí pé Mọ́rẹ́nikẹ́ ni yóò jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò dẹnu ìfẹ́ kọ tí kò sì ní ṣe tiẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, ohùn jáde látààfin pé àárẹ̀ mú Àrẹ̀mọ, ó sì nílò ọkàn òjòlá àti ojú kìnìún láti ṣe ìpèsè ìlera pípé fún un. Àmọ́ ọkàn òjòlá nìkan ni Olúọdẹ rí mú bọ̀ nínú igbó, kò rí kìnìún pa. Ọba sì ṣàdéhùn pé ẹnikẹ́ni tó bá lè pa kìnìún wá, ohunkóhun tó bá fẹ́ lòun ó fi fún un.
Lẹ́yìn ọjọ́ 3 tí òun ti ààfin wá, arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àmọ̀ó gba ààfin lọ, ó sì rèé wí fún kábíyèsí pé òun mẹ́nìkan tó lè pa kìnìún ọ̀hún wá, àmọ́ nítorí pé ó jẹ́ onírẹ̀lẹ̀, torí ẹ̀ ni kò ṣe fẹ́ fi ara rẹ̀ hàn. Ó ní òun ti fi ojú òun méjèèjì ríbi tí onítọ̀hún ti dọdẹ kìnìún dé, tó sì tà fáwọn àtọ̀húnrìnwá nìkan bí òṣùpá 4 sẹ́yìn. Àmọ́ ó ní pé ohun kan péré tí yóò jẹ́ kónítọ̀hún ó lọ ni bí ọba bá pa á láṣẹ fún un láti lọ. Ó ní kò ní lè kọ́ ohùn ọba. Ọba bí pé ta lẹni náà, àmọ́ ó sì dáhùn pé Súnkànmí ọmọ ọbàkan Àlàmú aláṣọ òkè ni. Ní kété tí ọba gbọ́ èyí ló bá ránṣẹ́ pé Súnkànmí, ó sì pa á láṣẹ fún un pé kó dọdẹ kìnìún lọ. Ọba ní òun fún un ní ọjọ́ 7 kó fi padà, bí bẹ́ẹ̀ kọ́ òun ò fẹ́ rí i mọ́ nínú ìlú wọn.
Bí Àrẹ̀mọ ò bá sì rí ẹ̀rọ̀, bàbá rẹ̀ ni yóò sì dọ̀run alákejì. Tomijé tomijé ni Súnkànmí fi kúrò láàfin tí kò sì mọ ohun tí yóò ṣe. Ní kíákíá, ọ̀rọ̀ ti tàn káàkiri gbogbo ìlú. Àwọn kan bá Súnkànmí kẹ́dùn, àwọn mìíràn sì ń sọ̀rọ̀ kòbákùngbé sí i pé ṣé kìnìún tí olúọdẹ ìlú wọn ò rí pa ní ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọdẹ bíi tiẹ̀ ó wàá lọ dojúkọ. Ó kàn fẹ́ fi ra rẹ̀ ṣe ìjẹ fún ọba jù dànù. Àwọn mìíràn ní kó sá lọ kúrò nínú ìlú. Àwọn mìíràn ní kó ro ti bàbá rẹ̀. Nígbà tí Mọ́rẹ́nikẹ́ gbọ́ èyí, níṣe ni ó kọ́kọ́ dákú lọ gbọ̀nrangandan nítorí wọ́n ti dá ọjọ́ ìgbéyàwó òun àti Súnkànmí sọ́nà ní ọjọ́ 15 sígbà náà. Ní òru ọjọ́ náà, Súnkànmí àti bàbá rẹ̀ jọ ní ọ̀rọ̀ bàbá sọ́mọ. Pẹ̀lú omijé lójú, bàbá rẹ̀ wí fún un pé kó má ṣe yọnu àti wá kìnìún lọ. Ó wí fún un pé kó kúrò nínú ìlú kó sì má bojú wẹ̀yìn. Ó ní òun kúkú ti lògbà díẹ̀ lókè eèpẹ̀, pé òun ṣetán láti sin àrẹ̀mọ dọ́run àrèmabọ̀. Lẹ́yìn wákàtí 2 tí bàbá rẹ̀ ti kúrò nínú ìyẹ̀wù rẹ̀, Súnkànmí bá ṣọkàn akin, ó bẹ̀rẹ̀ sí ní gbáradì láti dọdẹ kìnìún lọ. Nítorí kò fẹ́ kí bàbá rẹ̀ kú, kò sì fẹ́ jẹ́ kí inú Mọ́rẹ́nikẹ́ olólùfẹ́ rẹ̀ ó bàjẹ́. Ó sì pẹ̀sẹ̀ Elédùà pé kó bá òun ṣe kóun rọ́bà jù pa bọ̀ wálé. Báyìí ni Súnkànmí ṣe gbé àpò ọdẹ àti sakabùlà rẹ̀ tó sì wọ̀gbẹ́ lọ láàjìn. Lẹ́yìn ọjọ́ kẹfà, Súnkànmí ò rí kìnìún pa, ló bá figbe tanu. Ó sọkún kíkorò pé òun kùnà láti rí kìnìún pa. Ó ronú bàbá rẹ̀ tí ń bẹ ńlé, ó ro ti Mọ́rẹ́nikẹ́ olólùfẹ́ rẹ̀ tí ń bẹ lábà. Ó ké pe ìyá rẹ̀ tí ń bẹ lọ́run pé kó mọ́ sùn. Ṣé bí abiyamọ ò kí gbọ́gbe ọmọ rẹ̀ kó mọ́ ta ti wèrè. Lóru ọjọ́ náà níyà rẹ̀ bá yọ sí lójú àlá, ó sì wí fún un pé kó mọ́ tí ì sọ̀rètí nù, pé òòrùn tó wà lókè sì lè taṣọ gbẹ. Ó ní Elédùà tí ń sebẹ̀ ò tí ì kúrò ńdìí àrò. Nígbà tí Súnkànmí jí lóòrọ̀ ọjọ́ kejì, ó bá kìnìún tá ti pa sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀rù kọ́kọ́ bà á ná, ó sì wo àyíká bóyá òun yóò rí ẹni tó gbé síbẹ̀. Ṣùgbọ́n kò rẹ́yẹ débi pé yóò réku. Ló bá rántí ọ̀rọ̀ ìyá rẹ̀ lójú àlá pé Elédùà tí ń sebẹ̀ ò tí ì kúrò ńdìí àrò. Báyìí ni Súnkànmí ṣe gbé kìnìún séjìká, ó sì bẹ̀rẹ̀ sí ní fọpẹ́ fẹ́lẹ́dùà pé kò jọ̀wọ́ ẹ̀mí òun fọ́tàá lọ́wọ́.
Bí Súnkànmí ti ń súnmọ́ ẹnubodè ìlú ló pàdé àwọn jàǹdùkú kan lọ́nà. Àwọn jàǹdùkú náà gba kìnìún ọwọ́ rẹ̀, wọ́n lù ú nílùú bàrà, wọ́n gba aṣọ ọrùn rẹ̀, wọ́n sì lọ́ọ́ gbé sọ sínú omi lẹ́yìn ìlú.